Ẹ̀bùn nírè yọ, ẹ̀bùn nírè jó ẹ̀.
Ó pọ̀.
Yọ̀mí kọ́lé kan ìgboro Ẹ̀gbá.
Lẹ́tà nìyẹn ká.
Ibi ara bàbá gbalẹ̀ sí àgbà.
Ọ̀rẹ́ báyìí kà. Kò sí problem, mo ti rí. Ń ga máa kà. 7th February 2024.
Okay.
Mr. Segun Ogungbe.
Birthday celebration and housewarming.
Relevant information attached. Tọ́pẹ́ Lawal.
Ọlọ́run á sọ wà nígbà yẹn. Àwọn apéjú pèsè ṣe by God grace. Ó ti ṣe ṣe. Ọlọ́run ti ṣe ilé tán.
Thank you.
Yeah.
Nínú èé pariwo Yọ̀mí o.